TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìbí rẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọpọ̀ rẹ̀. Òní lọ́jọ́ ìbí rẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọpọ̀ rẹ̀. Òní lọ́jọ́ ìbí rẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọpọ̀ rẹ̀. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo mọ̀ wípé yóò mọ yà yín lẹ́nu wípé áá tijó tayọ̀ la bá wọlé lówùúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí kíni? Torí wípé inú wa dùn lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ lọ́wọ́ Elédùà, ọba àjíkí, ọba àjíyìn, tó dá gbogbo wa sí, tó mú kí ẹ̀mí wa wà láyé láàyè títí di àkókò yìí. Òun náà ló sì wá fún wa ní àǹfààní tí gbogbo wa fi jọ ń ṣàjọyọ̀ pẹ̀lú bàbá wa Alhaji Abdullateef Abiola Aláwìyé, èyí tí í ṣe bàbá tó bí ọ̀gá àti olùdásílẹ̀ iléeṣẹ́ BGI TV, tí í ṣe bàbá gbàgede ìmọ̀. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ó tọ́pẹ́, ó tó ká fọpẹ́ fẹ́lẹ́dùà, ká fìyìn fún Ọlọ́run tó dá gbogbo wa sáyé, nítorí wípé òní gan-an ni bàbá wa Alhaji Abdullateef Abiola Aláwìyé tí wọ́n ń ṣàjọyọ̀ ọdún 91 lórílẹ̀ alààyè. Ẹja dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ẹja fi ọpẹ́ fún Ọlọ́run, ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa tó bá wa dá wọn sí nínú ìlera pípé, nínú àlàáfíà, nínú ayọ̀. Ǹjẹ́ bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. A kí yín wípé ẹ kú oríire ọjọ́ ìbí òní. A sì ń ṣe ládùúrà wípé ẹ̀mí ó ṣe púpọ̀ ọdún láyé, nínú ọlá, nínú àlàáfíà àti nínú ìbàlẹ̀ ọkàn. Alhaji Abdulsubar Aláwìyé Adébáyọ̀, ọmọ yín tó jẹ́ olùdásílẹ̀ àti alága ìkànnì BGI TV, àwọn náà ní ká mọ̀ kí yín o. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ BGI TV ń kí yín wípé bàbá, ìgbà ọdún ọdún kan ni bàbá wa, olùkọ́ wa, olùgbaninímọ̀ràn wa, àwòkọ́ṣe wa. Ǹjẹ́ a ṣe ládùúrà wípé Elédùwà yóò dá ẹ̀mí yín sí, bẹ́ẹ̀ ni yóò sì fún yín ní àlàáfíà ara, yóò fún yín ní ìfọ̀kànbalẹ̀. Ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa, ẹ fèrìgì jobì. Ìgbà ọdún lẹ́ẹ̀kan sí i, ọdún kan ni. Ẹ já dókè lọ́hùn ká lọ gbọ́ ohun tí bàbá wa Alhaji Subar Aláwìyé Adébáyọ̀ tí wọ́n ní sọ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa fún àjọyọ̀ ti bàbá wa tá à ń ṣe lónìí, ká sì gbọ́ Ìdúpẹ́ wọn tí wọ́n fi ọpẹ́ fún Olódùwà tó dá bàbá wa sí. Ẹja dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Gbogbo aráyé, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀. Ojú tó rọdún lónìí, bàbá tó bí èmi, bàbá gbàgede mọ̀, bàbá Alhaji Abdulateef Aláwìyé, wọ́n máa tún ti pọ́dún kan sí lónìí, 91 years, ọdún 91 lókè èèpẹ̀. Alhaji bàbá, gẹ́gẹ́ bá ti máa ń pè yín, lágbára Ọlọ́run Ọba, ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́ o, ẹ túbọ̀ fọwọ́ pa o, ẹ túbọ̀ fèrègì jòbì ní agbára Ọlọ́run. Igba ọdún ìṣẹ́jú kan ni, ẹ tí ì ní lọ báyìí pẹ̀lú ògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe wá pẹ́ tó láyé, ẹ ní fojú sunkún kankan nínú àwa ọmọ yín. Ẹ pẹ́ bí mo pẹ́ ti pẹ́, ẹ gbó bolúgbogbo ti gbó o, ẹ túbọ̀ fọwọ́ pa o, ẹ túbọ̀ fèrègì jòbì. Àwa ọmọ yín lọ́kùnrin lóbìnrin, a bá yín yọ̀ o, a sì bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú ìṣẹ́, inú ìyàlẹ́ fi bí wa, àmọ́ lónìí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo wa pátá la wà nínú ìdùnnú. Kò sẹ́ni tọ́lọ́run ò ti dá lóhùn. Ọlọ́run sì jẹ́ kẹ́ ẹ máa jẹ wọn mọ́, ẹ wàá jẹ́ pẹ́pẹ́pẹ́. Bàbá, kò ní kan lẹ́nu yín o, kò ní korò lẹ́nu yín. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹkún yín lórí wa ó padà, Ọlọ́run padà sọ́dẹ̀rín. Lójú ayé yín náà la ti ń dábí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe. A dúpẹ́ o bàbá, a bá yín yọ̀ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹ kú oríire tòní. Happy birthday, my father. Bàbá kan bíi 25, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ìyá wa ò dó jẹun ọmọ, àmọ́ ẹ̀yin náà tọ́lọ́ ń jẹ́ dàgbà sí wa lọ́wọ́ yìí, a dúpẹ́. Ẹ wá ní fi ọdún yìí ṣàṣemọ́ láyé o. A padà celebrate 100 years bá a ṣe celebrate 90 years yìí. Ìkankan nínú wa wà ní ṣáájú yín lọ, ẹlẹ́yìn ò ní síwájú lágbára Ọlọ́run. Mo fàsìkò yìí kí yín o bàbá mi pé happy birthday. Mo sì kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàbúrò mi, gbogbo yín náà àjọkù oríire tí bàbá tó tó lé lọ́dún kan lónìí. Ẹ kì í ṣe bàbá tó yàgbẹ́ sára, ẹ ṣe tó ń tọ̀ sára, ẹ dojú tì wá. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a ṣe fún yín lọ́dún tó kọjá kékeré ni, nígbà tá a bá tún ṣọgọ́rùn ọdún lókè ìpẹ́ fún yín, yóò tó ga jù báyìí lọ. Once again, happy birthday, my father.
Tá a bá fi ẹ̀bùn yìí ta wọ́n lọ́rẹ tán, mo fẹ́ wo irú ẹkún wo ni wọ́n fẹ́ sùn, torí wọ́n ò rò láyéláyé láyé pé a lè ṣerú ẹ̀. Àbí irú ẹ̀rí wo ni wọ́n fẹ́ rí? Láti bí ọdún kan sẹ́yìn, òun ló ti jẹ́ pé kò tẹ́ èmi lọ́rùn tálájì bá fẹ́ jáde.
Kí wọ́n bá a ṣí
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àwọn fẹ́ fi ẹ̀bùn kékeré yìí ta bàbá wa lọ́rẹ. Ẹgbẹ́ bá wa sílẹ̀kùn fún ẹ̀bùn yẹn kó máa wọlé bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn, ẹgbẹ́ bá wa dìde. Kí á wo ẹ̀bùn kékeré ta ló fi ta bàbá wa lọ́rẹ. Ẹ máa bá wa gbé bọ̀. Ẹ máa bá wa gbé bọ̀.
Congratulations.
Ẹ máa bá wa gbé bọ̀.
Mọ́tò tuntun fún bẹ́ẹ̀.
Látẹ̀mí lọ, Aláàjì, ẹ ò fi ẹsẹ̀ rìn, ẹ̀ gọ́kadà mọ́.
Allahu Akbar.
Gbogbo àwọn ọmọ yín márààrún, mọ́tò yìí á fi ta yín lọ́rẹ.
Congratulations, Alhaji.
Ti gba dírẹ́fà fún yín tó máa máa gbé yín káàkiri.
Congratulations.
Ó yá Aláàjì, bismillah.
Wọ́n tún gba dẹ́fà fún wọn. Alhamdulilayi.
Alhamdulillahi.
Alhamdulilayi.
Alhamdulillahi.
Bàbá èmi ṣojú ẹni wá.
Alhamdulillahi.
Ọjọ́
Alhamdulillahi.
Bàbá èmi ṣojú ẹni wá.
Alhamdulillahi.
Ọjọ́ òní ṣojú ẹni wá. Ọjọ́ òní.
Bismillah.
Àmì o, more life, more life. Good fine, oh, good fine. Gbogbo ayé, gbogbo ayé. Fẹ́mi, Fẹ́mi,
Bàbá tíṣà, ẹ kú oríire òní. Bàbá wọn tó tá a ṣe fún wọn bàbá bí ló ṣe pọ̀ ní Sangi o. Ọ̀gá mi ò tẹ̀ tí ìwọ bí tí mo wà látara wọ́n kàn ń dákò wọ́n fáwọn èèyàn lówó lọ́tún lọ́sì. Màá fẹ́ gbé yín sun national o. Màá sọ fún pírẹsidẹ́ǹtì o. Láìpẹ́ láì jìnnà bàbá sì máa gbé àkàrà yòbó. Ọjọ́ ìbí tèmi, èmi ò pariwo ní ọ̀la ní. Ṣùgbọ́n wọ́n ríran sí mi kí n má pariwo. On the 6th of April lọ́jọ́ ìbí tèmi.
Ó ti tẹ security ẹ̀.
Ṣùgbọ́n gbà tí mo sùn, wọ́n wá gbé account number mi àti àkáǹtì mi, balance mi wá látọjú oorun. Mo wá ní pé lẹ́yìn ò tẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá dé party tálíkà tó bá fẹ́ kí yín, ìgbà yẹn ló wọ́n máa há. Ibẹ̀ lẹ máa ti gbọ́ pé ẹran ti tán. Bí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ní, bí wọ́n kó máa ní tí ẹyin àbí kó fẹ́ ní sórí ráìsì. Party tálíkà nìyẹn. Ṣùgbọ́n party olówó ẹ̀ ti rí lówó bó ṣe máa kí yín. Tó bá ti bá yìí ní party tálíkà náà wọ́n. Ìyá mú ìmọ̀ ẹ mọ̀ ṣe ọ̀nà. Ṣé bá mi rí ìpínlẹ̀ tí wọ́n sọ mi sí àwọn àgbélébùú? Bí mo ṣe bá máa gbé mọ́ ẹ̀. Ẹ máa wá ṣe wá lọ́wọ́. Ẹ tí rí bàbá ẹgbẹ́ tó parí nǹkan tó ṣe bọ̀ ẹgbẹ́ ìwọ́n bẹ̀rẹ̀ tèmi o. Bó ṣe máa ṣẹlẹ̀ sí mi lọ́dọọdún nìyẹn, mi ì ṣe rí birthday. Màá ṣàṣe nǹkan kan tó máa lead sí birthday mi every year. Bó ṣe máa ń ṣẹlẹ̀ sí mi. Bàbá pè mí fún iṣẹ́ yìí, wọ́n rò pé on the 5 or 6 a sì lè lọ. Ṣùgbọ́n tó bá pè mí lọ́la fún birthday tí wọ́n ṣe collect money. Mọ́mí Àlímà, èmi ń jáde o. Àwọn tó bá dẹ̀ gbé gift wa, tó gbé náà iṣẹ́ ni o. Ìyàwó tó bá kí tó bá náwó sí Ọlọ́run láì tó gbọ́kọ̀ ìyàwó lọ́wọ́ wa o. Ẹ congratulations already. Congratulations. Ẹ gbé mọ́tò yìí wá sí birthday mi lọ́la o. Ẹ gbé wá sí birthday mi lọ́la. Congratulations. Tí ẹ yẹ aláyè yóò ṣe mọ́ bá yẹn lọ yẹn lọ kò má má jọ́ mi lẹ́nu. Táyà ọmọ bá wọlé bá wọlé kò má má yẹ mi jìtá. Òun mo ṣe mi sọ ẹ̀jẹ̀. Ok, ní báyìí. In 1950, Alawiye, I want to briefly tell everyone here this afternoon. Alhaji Abiola Honorable Alawiye was born on February 2nd, 1932, to the family of late Alhaji Abdulrahman Akanbi Alawiye and Madam
Aláwìyé Safurat ní Olúpìtàn. Alhaji Aláwìyé started his educational career at Seventh Day Adventist Mission in Kuta, near Ishaga, Orile, Abeokuta, now Abeokuta North Local Government. After Alhaji Alawiye Standard 6 educational career between the year 1948 and 1953, because of his brilliant performance in the primary school during his primary school time, Alhaji Abdulateef Abiola Alawiye was retained as a teacher in his school in 1954, where he started his educational career. In the same school, he was retained as a teacher and he taught. He was a teacher in that school for 10 years. Because of his quest for knowledge, Alhaji Abdulateef Abiola Alawiye gained admission to Teacher Training College to obtain his grade 3 teaching certificate in 1964 at Local Authority Teaching Training College, Ibadan. He was graduated and qualified as a grade 3 teacher in 1965. He came back to class to continue his teaching career. He was employed by the Ministry of Education, Abeokuta. After that, Alhaji Alawiye was transferred to African Church Central Primary School, Omu, Ajoyire, in Owode Local Government, between 1966 to 1968. In 1968, Alhaji Alawiye was promoted to the rank of head teacher and he was transferred to Chosheri African Primary School as a headmaster. From Chosheri, he was later transferred to Oba African Church Primary School. From Oba, Alhaji was later transferred to Ogidan African Central Primary School in Owode Egba. As a teacher, as a headmaster also, Alhaji Alawiye did not stop there. He continued to seek for more knowledge. He later proceeded to Apostolic Teacher Training College in Ilesha to obtain grade 2 teaching certificate between 1971 and 1972, where Alhaji Alawiye passed out as a qualified grade 2 teacher. Alhaji did not stop there. As a headmaster, he also advanced to Associative Advanced School to obtain Associative Advanced Certificate at University of Ibadan in 1978, and he was later qualified as a grade one teacher. Alhaji Abiola Abdulateef Alawiye was not just an ordinary teacher, but a knowledge seeker. Throughout his teaching career, in 1979, he applied for overseas training through scholarship, and Alhaji was picked among his peers. He gained admission to University of Newcastle upon Tyne in England, Northern East England precisely, in 1979, where he studied special education. In 1981, Alhaji Honorable Alawiye returned to Nigeria. He was appointed as the first principal For School of Handicap, Iberekodo, Abeokuta. Alhaji served in this school between 1981 to 1989, where he retired. Despite his retirement, Alhaji did not tire. Alhaji life after retirement was an interesting one. Was an interesting one. In 1971 to 1972 was an interesting one. Thus, Alhaji joined a cooperative called Irepodun TTCS Cooperative Ijeja, Abeokuta in 1985, and he was appointed as the secretary to the cooperative, which he later became the chairman of the cooperative in 1991 after the demise of the former chairman of the society, late Obasa. Alhaji Abdulateef Honorable Alawiye was a cooperator par excellence. He was the chairman of the society for good 29 years with a lot of achievements. He retired as the chairman of the society in 2019. I will not stop this citation without going through the political life of Alhaji Honorable Abdulateef Abiola Alawiye. Alhaji Honorable Abiola Alawiye contested as a councillor under the administration of Aremo Olusegun Osoba on the platform of Alliance for Democracy, AD, at Onigbedu Elere Ward in Ewekoro Local Government. Because of Alhaji Alawiye experience, educational qualification, his exposure, he was appointed as the leader of the house by other councillors in December 5, 1999. Let me briefly go through the marital life of Honorable Alhaji Abdulateef Alawiye. Alhaji Alawiye married to Madam Afusat Alawiye in 1965 and blessed with children. Among are Mrs. Bolaji Fatima Oyewole, Mrs. Kalimot Abimbola Adebayo, Mr. Alhaji Abdulsabur Alawiye Adebayo, popularly known as Baba Gbagede Imo, CEO BGI TV. Among are Alfa Abdulhafiz Abiodun Alawiye, which I used to call environmental accountant. The last one of the family, Mr. Aziz Ayodeji Alawiye. After the demise of Mama, as we used to call Mama Alawiye, Alhaji remarried to Mrs. Modinat Alawiye with the cooperation of Alhaji children. I will not stop this citation without briefly touch sport activities of Baba Alawiye. Baba Alawiye happens to be a recipient of many awards in sports activity, a renowned sprinter among others in his young age. I will also like to touch some quotes from Shakespeare as we used to hear it from Baba Alawiye. Baba Alawiye will say, "A clear conscience is a good pillow even in a dungeon." Èyí túmọ̀ sí pé olódodo ó máa ń láyà bí kìnìún. He will always, always, apart among his motivational quotes, "The year gracefully spent is better than eight without meaning."
The height reached and kept by great people is not a sudden flight. When other people are sleeping, they continue to burn their candle. All these quotes are from Shakespeare. We used to hear it from Baba Alawiye. Among his motivational talks in Yoruba, Baba will say, bó bá lè turuku kó turuku, bó bá lè turukàn kó turukàn, bó bá lè díjà kó díjà gan-an. Èyí túmọ̀ sí wípé Baba Aláwìyé is a man of no nonsense, a renowned teacher. In conclusion, Baba Aláwìyé don't tolerate nonsense. Baba Aláwìyé loves, he cares, accommodating to every serious well people. I am happy to associate with you, Baba, as you are entering into the company of non-Nigerian. Happy birthday.
Ẹ̀gbá la wà yìí ooo, Abẹ́òkúta la wà yìí, nílé Lísàbí, Lísàbí Agbòǹgbò Àkàlà. Gbogbo ọba Ẹ̀gbá pátá mojúbà yín o. Bàbá Ayọ̀ Àlàgbé ìbà, Bùnmi Ayélàágbé, onígbàwò lọ́nà fún gbogbo ajúnilọ ìbà, ẹ jẹ́ kó yẹ mí, kó jìṣe fún mi. Mo wá júbà kọ́dá, mojúbà ṣẹ̀dá, ìbà Èdùmàrè tó dá ayé àti ọ̀run, ọba tó dá afẹ́fẹ́ tí ń ṣe igi oko wélewéle, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣe wí àgbọn yẹ̀rìyẹ̀rì, ọba tó dá ikú tí kìí kú, ọba tó dá àìsàn tí kìí ṣàìsàn, ọba fúnni lóúnjẹ láì jẹun, ebi kì í sí pa á, ọpẹ́ nìkan ni oúnjẹ Olúwa, ìbà bàbá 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 àgbà. Ire.
Ìbà Olódùmarè tó dá bàbá wa sí. Ẹ kú ọdún, ẹ kú ọdún o, ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ọdún o, ẹ kú ọdún. Gbogbo BGI ló ń kí yín pé ẹ kú ọdún. Ǹjẹ́ à ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá ẹ̀mí bàbá wa sí títí di àkókò yìí. Bàbá wa Alhaji Abdulateef Abiola Aláwìyé, gbogbo àwọn ọmọ yín là ń kí yín wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé, igba ọdún ọdún kan ni o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.